Ó ń wa ọ̀kadà, ẹ̀sùn mi, ẹ̀sùn mi, ó ń wa ọ̀kadà jẹ́jẹ́ ẹ̀. Kéèyàn máa wa ọ̀kadà, ó gbà ebó gbà ní installment ni wọ́n gbé fún ẹ lọ́fẹ̀ẹ́ installment. Wọ́n ẹ̀sùn gbọ́n, wọ́n tún ń ṣíwọ́ fún, wọ́n ń ṣíwọ́ fóun pé wọ́n á gbọ̀kadà yìí, èmi wọ́n gbé fèmí ni, èmi náà ń ṣíwọ́ fún wọn. Mo fẹ́ fà án kan lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ̀rí kọ́ ọ̀rọ̀ rẹ̀ máa di ògo.
Amen.
Wọ́n gbé ọ̀kadà fóun pé à ń ṣíwọ́ fún ọ, ó ti wá ń gun ọ̀kadà yẹn. Ó wá dọjọ́ kan, ó wá ń gun ọ̀kadà yẹn lọ, ẹnìkan wá dá dúró, ẹni ẹ wá gorí ọ̀kadà ẹ̀, ẹnìkan péré, ó wá ń gbé ẹni yẹn lọ ní àdúgbò bo, ládùúgbò Challenge, ládùúgbò Challenge. À ń gbàdúrà kan lọ pé ogun tẹ́ ẹ̀ mọ̀ díẹ̀.
Jésù.
Ogun tó ṣe kí ni?
Tí mi mọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ bá sàmí, ogun yẹn ò ní wọlé tọ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ bá sàmí, ogun yẹn ò ní wọlé tọ̀.
Àmín Jésù Kristi.
Àmì yẹn ò tí ì níná.
Oh.
Bẹ́ẹ̀ bá sàmí, ogun yẹn ò ní wọlé tọ̀.
Àmín Jésù.
T-boy, ó dẹ̀ gbé èèyàn, wọ́n dọ́kadà dúró. Ọmọ ọlọ́kadà ni, ó dẹ̀ dúró. Àbí sí ọlọ́kadà kọ́ ni láti gbé èrò ìbílẹ̀ ni ó ti rówó. Ọ̀kadà, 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 Muslim, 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 Muslim. Ó dẹ̀ wọnú ọ̀kadà ẹ̀, ó dẹ̀ fi ọ̀kadà gbé ẹni yẹn lọ. Along the way, bó ṣe ń gbé lọ, ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ títì, ẹni ẹ mú fóònù dání tiẹ̀. Ẹni tó ń gbé lọ́kadà, bó ṣe ń gbé lọ, ẹni tó ń gbé lọ́kadà, ó já fóònù gbà lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ títì. Hallelujah.
Hallelujah.
Ẹni tó ń gbé lọ, òun já, ó já fóònù gbà lọ́wọ́ ẹni tó wà níbo?
Tó wà lẹ́gbẹ̀ẹ́
Tó wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ó ṣe já fóònù gbà lọ́wọ́ ẹ̀, ìyẹn ń pariwo ó lè.
Olè.
Bóyá rùbélé, bóyá kò lè dúró, bóyá kò lè dúró. Òun kan, òun náà kàn ń sáré pé bọ̀dà, kí ló tẹ̀ ṣe báwọn ẹ ṣe dá. Ó dúró ni, ókè, ó dúró, ó tiẹ̀ dúró ni, ṣe ń gbọ́ àṣọ dúró, dídúró tó wá dúró, kí wọ́n ló ṣẹlẹ̀? Ẹni tó já fóònù gbà, ṣe mọ̀ ẹ́ tí nǹkan ti mọ́ lára. Òun bó ṣe dúró báyìí, ṣe mọ̀ òun lòun wà lẹ́yìn ọ̀kadà, ó easy fóun láti sáré bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀kadà. Òun lòun ọ̀kadà wọn bóun dá kó sáré bẹ́ẹ̀lẹ̀. Ó gbọ́dọ̀ stop, kó fi kíní sí, kó fi ọ̀kadà sí half stand. Bí gbọ́dọ̀gbọ́dọ̀ lè ìyẹn bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀kadà, ìyẹn méré. Bó ṣe méré, àwọn èèyàn máa mú ẹ́ náà bá mú òun, wọ́n bá mú òun pé ìwọ, ìwọ, ìwọ ló gbólé, ìwọ gangan ló lè. Ẹ má rìnrìn ìfura ni. Hallelujah. Ẹ má rìn ní bèbè nǹkan nìyẹn, bóun ló gbé. Kí làwọn yóò sọ? Wọ́n ní ẹjọ́ wá ni. Wọ́n ní torí pé òun kàrà yí escape ní ẹjọ́ wá ní, irọ́ ni. Ọ̀rọ̀ di kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́ máa làwọ̀ ni wọ́n bá mú eléyìí, ló bá di station. July ló ti wà ní ẹ̀wọ̀n.
Jésù.
Ó rìn July náà ti tì mọ́lé. Nígbà wọ́n wádìí lọ tán, wádìí bọ̀, ó lò July, ó lò August, ó lò ìbẹ̀rẹ̀ September. Ọjọ́ wo ni náà release ẹ̀ náà? Thursday ìjarun ló fi wá mú wá church lẹ́nu. Wọ́n release ẹ̀ Thursday ìjarun. Ó ti ṣẹ̀wọ̀n àìnídìí, ó ti jìyà àìmọ̀dí, ó ti jìyà tí ò ṣe. Ogun tí ò mọ̀ díẹ̀ ti wọlé tọ̀ ọ́, ogun tí ò mọ̀ ń pa ẹ̀, ogun tí ò tiẹ̀ mọ̀ bó ṣe jẹ́, ìjì tí ò mọ̀ bó ṣe fẹ́ wá, ó ti fẹ́ lù ú. Kí lẹ ti máa pẹni tó gbé èèyàn téèyàn já nǹkan gbà lẹ́yìn ẹ̀? Tí boy, ìwọ àtẹ̀yàn jọ ń lọ normal, ẹjọ́ ń lọ, ẹjọ́ ń rìn báyìí, ẹ̀kọ́ jọ ń sọ̀rọ̀, ó jẹ́ ọ̀rẹ́ yín bí báyìí, àbẹ̀ níwẹ̀ ẹ̀kọ́ jọ ń lọ.
Ó kàn jẹ́ nǹkan gbà, ó dẹ̀ ya. Ẹ̀yin náà máa mú o.
Bẹ́ẹ̀ sà, àjọ ń lọ ni.
Torí pé ẹjọ́ ń lọ nìkan. Ẹnu ọwọ́ méjèèjì. Ogun tó mọ̀ díẹ̀.
Jésù.
Ah, ta ló lè sàmí?
Oh,
Ta ló lè fi agbára sàmí?
Ẹ̀mí mímọ́ o.
Ogun yẹn ò ní wọlé tọ̀.
Àmín Jésù.
Ogun tó mọ̀ nípa ẹ̀.
Oh,
Ó wá o. Kí mo ló ṣe?
Ó wá.
Ẹ káwọ́lẹ̀. Ṣe lè ta gbọ́dọ̀ rí o. Nígbà wá dé, wọ́n wá já sí kòlòbó. Kò sí nǹkan kan mọ́. Kò sí anything mọ́. Màmá ẹ̀ náà tún wà nú àìsàn. Àbí bẹ́ẹ̀ kọ́? Màmá ẹ̀ tún wà nú àìsàn. Oúnjẹ náà ni màmá ẹ̀ ń wò. Ẹ jẹ́ àti ẹ̀dùnkẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ lọ́pọ̀ ìwò pé wọn ò pa síbẹ̀.
Ah.
Hallelujah.
Olúwa o.
Kí ni máa padà fi ẹ̀yìn olè, ẹ̀ tó bá jẹ́ olè, kí ni máa padà ṣe fún wọn?
Wọ́n fẹ̀yìn ẹ̀ta gbá.
Wọ́n máa ń fi ẹ̀yìn wọn ti àgbá ni tí wọ́n á yìnbọn fún wọn.
Ah. Jésù.
Tó ń bá pa, kí ni mú ẹ̀fẹ́ ṣe? Ọlọ́run, tí wọ́n bá tí bọ̀dá ẹ̀ bá padà kú, ìyá yẹn ò lè pẹ́ láyé.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tí ìyá ẹ̀ ń wò lójú ni. Ẹni tí ìyá ẹ̀ ń wò lójú ni. Má gbọ̀kadà mọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń sọ fún láàrin tó lọ́wọ́ sọ fún mi pé sọ pé má gbọ̀kadà mọ́. Kó iṣẹ́ wo ló kọ́? Bábà ló kọ́. Bábà ló kọ́. Bábà ló kọ́. Bábà ló kọ́. Wọ́n bá ti parí, mi ní pè kankan. Wọ́n bá kàn ti parí, màá kàn wòyàn díẹ̀. Wọ́n máa ń fún lówó ṣọ́ọ̀bù. Wọ́n máa ń fún lówó ṣọ́ọ̀bù ẹ̀hẹ́. Wọ́n á bá ara jẹnẹrétọ̀ fún un. Wọ́n á ra àga fún un. Wọ́n á rí ẹ̀ bíi mẹ́fà márùn-ún. Wọ́n máa dá lókòwò. Tí màá bá pa màá kàn bá padà rí, màá kàn lọ fídíò ẹ̀ ṣọ́ọ̀bù. Ẹ ṣé o. Wọ́n ṣayé ẹ̀. Òjò bá ń lọ. Wọ́n ṣayé ẹ̀ ṣọ́ọ̀bù. Wọ́n kó bá ó ṣẹ̀wọ̀n. Ibo náà ti sọ bí bó sọ ìlàkọjá rẹ níbi tó ti ọmọ.
Àti àgọ́kù náà ti gbé mi.
Má dárúkọ, ah, má dárúkọ.
Station.
Wọ́n ṣàtì ọmọ station.
Wọ́n tì mí mọ́ station nígbà gbé mi kúrò station.
Station.
Gbé mi lọ sí kóòtù.
Ọgbẹ́ lọ́kọ̀tù.
Àti kóòtù wọ́n gbé mi lọ sí Àgbègbè oṣù 3.
Má fún àní má dárúkọ àdúgbò, má sọ̀rọ̀ ibì kankan. Wọ́n ṣàgbé ọ lọ.
Oṣù 3 ni.
Wọ́n lọ gbé ọ lọ prison láti July.
Bẹ́ẹ̀ ni sir.
June àbí July?
Láti June.
Ṣé June ni?
Bẹ́ẹ̀ ni, bá ṣe parí week.
Ok, June ni, June ni, June ni, June ni o. June ni o. In June, so June, July, August. Bẹ́ẹ̀, mo tiẹ̀ gbọ́, mo kí ọ kú oríire. Mo kí kú oríire tí ò tiẹ̀ lo ọdún kan, tí ò lọ́dún 2. Ogun tẹ́ ẹ̀ mọ̀ díẹ̀. Ẹni tó ń plan ogun tí mi ò mọ̀ díẹ̀ fún mi.
Jésù.
Olúwa, ẹ bá jà.
Ogun ọba àjà. Gbogbo tó plan ogun tí mi ò mọ̀
Gbogbo ẹni tí ń plan ogun tí mi mọ̀ ń pa ẹ̀.
Jésù tó
Gbogbo ẹni tí ń ṣètò ogun lẹ̀ fáyé mi.
Gbogbo ẹni tó ń ṣètò ogun lẹ̀ fáyé mi.
Gbogbo ẹni tí ń ṣètò ogun lẹ̀ fáyé mi. Olúwa, fi wọ́n ṣẹ̀sín.
Ọyọ́ fi wọ́n ṣẹ̀.
Olúwa, já wọn sí òwò.
Olúwa, já wọn sí
Mi ìmọ̀ bóyá gbàdúrà yẹn. Ó yá, ó yá, ó yá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ẹni tí Olúwa já wọn sí òwò.
Ó yẹ já wọn sí òwò.
Olúwa já wọn sí òwò. Olúwa já wọn sí òwò. Olúwa já wọn sí òwò.
Olúwa bá wọn
Olúwa bá wọn jà. Olúwa já wọn sí òwò. Olúwa bá wọn jà. Olúwa bá wọn jà. Gbogbo ẹni tó ń bá wọn jà. Olúwa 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 bá wọn jà.
Olúwa bá wọn jà.
Olúwa bá wọn jà. Olúwa bá wọn jà. Olúwa bá wọn jà. Olúwa bá wọn jà.
Olúwa bá wọn jà.
Olúwa bá wọn jà. Ayérayé bá wọn jà. Olúwa bá wọn jà. Olúwa bá wọn jà. Olúwa bá wọn jà.
Olúwa bá wọn jà.
Olúwa bá wọn jà.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Atẹ́gùn òfẹ́ látẹ̀kan bẹ̀, ó ń fẹ́ báyìí. Bí ó ṣe ń fẹ́, mo gbóhùn Olúwa. Olúwa ní mo fi atẹ́gùn yìí ṣe májẹ̀mú. Ẹ máa gbọ́, Olúwa ní ogun kógun tí wọ́n lè fẹ́ gbélẹ̀ lórí ẹnikẹ́ni tí wọ́n ń plan lọ́wọ́. Olúwa ní bí atẹ́gùn yìí ṣe fẹ́ tààrí, ó ní bẹ́ẹ̀ lòun fẹ́ àwọn ogun yẹn dànù. Ó ní bẹ́ẹ̀ lòun fẹ́ wọn dànù títí. Ẹ̀nàwọ́ méjèèjì. Ogun àtẹ̀yìnjà. Ogun tí mi ò rò tẹ́lẹ̀. Ogun tí wọ́n ń plan fún mi tí mi ò mọ̀ díẹ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ẹ̀ka wọlé. Bọ̀dà tó máa gbé lọ́kadà yẹn mà ti sá lọ.
Ìyẹn ti lọ́n tiẹ̀.
Iṣẹ́ tí ó ti lọ.
Ó ti lọ. Ṣé òní tí ìlú fóònù tán?
Yóò ti ọjọ́ náà ló ti lù ta.
Ẹ bá bọ̀dá ìdúpẹ́ o pé kò kú. Bẹ́ẹ̀ ni sà.
Àló bá ń yọ o.
Ẹ bá dúpẹ́ pé kò kú. Kí làwọn nǹkan tó máa ń rò nínú ẹ̀wọ̀n kí? Ṣé rí ìgbà míì ẹ fi Bíbélì gbàdúrà? Ẹ ìgbà míì ẹ fi Bíbélì gbàdúrà. Ìgbà míì ẹ fi ohun Olúwa gbàdúrà. Ìgbà míì ẹ fi ìṣípayá ẹ̀mí mímọ́ gbàdúrà. Ìgbà míì ẹ fi ìrírí èèyàn gbàdúrà. Ìgbà míì ẹ fi ìṣẹ̀lẹ̀ present happening ẹ lẹ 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 ìgbà míì ó fọ̀rọ̀ ara ẹ gan gbàdúrà. So oríṣiríṣi nǹkan ló fi lè gbàdúrà. Hallelujah, hallelujah.
Hallelujah.
Àwọn ìrírí ẹ nínú prison. Ó bá àwọn èèyàn pàdé mẹ́. Ẹ́.
Àwọn èèyàn wà níbẹ̀ púpọ̀ tí mo ọjọ́ tí mo wọ ọbẹ̀ gan, mo rí bá ṣe ń kó òkú yẹn jáde.
Mi gbọ́ ẹ̀.
Ọjọ́ tí mo wọ ọbẹ̀, mo rí bá ṣe ń kó pa àwọn èèyàn jáde níbẹ̀.
Ọjọ́ tó wọnú prison.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ Ibẹ̀ ni mo ti kọ́kọ́ sunkún pé à, Olúwa ṣàánú mi, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run má jẹ́ n rí inú ayé mi.
Orí tó gbókù àwọn ẹ́.
Ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sunkún pé à.
Ọjọ́ tó wọ bẹ̀, orí tó ń gbókù àwọn èèyàn jáde.
Orí tán gbókù àwọn
Kí ni bó ló ṣe jẹ́, bó ló ṣe ń gbókù àwọn èèyàn jáde?
Àwọn èèyàn gbogbo ara wọn ti bàjẹ́ tó yẹ pé wọ́n ti sí mọ́lẹ̀ rẹ pé mo gbà á bí mo ṣe ń wọ bíbá.
Ìwọ gan bó ṣe dúró, ìwọ gan nílò Onídìí ìtọ́jú bó ṣe wà yìí.
Onídìí ìtọ́jú. Bẹ́ẹ̀ ni sà, gbogbo ara.
Ṣé ẹ̀rí ni má sí ẹ̀rí nǹkan má sí ara o. Ṣé ẹ̀rí ni ẹ̀rí bó ṣe dúró ni?
Ọlọ́run ẹlẹ́dàá o.
Ẹ̀yin mélòó lẹ wà ní prison? Ẹ̀yin mélòó?
Akọ mo lè sọ pé yàrá báyìí la wà nínú prison. Àwọn yàrá tá a sá wà níbi tí mò ń sùn 200 and
Ẹ́!
Orúkọ
Irọ́ wo ọ̀gá.
Fi Ọlọ́run ọba tí ó fi Ọlọ́run ọba orókè yìí mo fi búra.
Ẹ̀mí mímọ́.
230 something ni wa. 230, 235 ní gbogbo Nínú sẹ́ẹ̀lì ibi táwa wà ní wọ́n pè rẹ̀ ní M-World, ibi tá a wà, àwọn táwa níbẹ̀ 235 ní àwọn táwa nínú prison tí àwa wà lọ.
Lẹ wà ní prison. Ah!
Kò sí ààyè fún mi láti jókòó àbí láti sùn lẹ́yìn pé ibi tí wọ́n bá fi wá sí iná là wà.
Wo sàmì ò ní rógun ẹ̀wọ̀n.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ o.
Ọ̀gá sàmì ò ní rógun ẹ̀wọ̀n.
Àmín Jésù.
Ẹ̀yin 200 plus. Lórí ọlá. Àwọn 200 plus. Àwọn 200 plus nínú ẹ̀wọ̀n. Now mo fẹ́ bí níbèrè kan. Ọ̀pọ̀lọpọ̀ yín ń sọ̀rọ̀ nínú ẹ̀wọ̀n yẹn tó dẹ̀ jẹ́ pé kò mọwọ́ kò mẹsẹ̀ ló gbé débẹ̀.
Àwọn tó mọwọ́ tó mẹsẹ̀ náà wà níbẹ̀ tí kálukú sì ń gbàdúrà pé kọ́lọ́run kó wa yọ, pé kọ́lọ́run kó wa yọ, kọ́lọ́run kó wa yọ. Ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ ló pọ̀ jù nínú ibẹ̀.
Now ìwọ gan bó ṣe mọ́mí ẹ̀ ń gbàdúrà gan. Mọ́mí ẹ̀ ń gbàdúrà gan. Ìyá ẹ̀ ló máa ń pray yẹn nínú nítorí tí ó máa ń mú gidá ní báyìí. Ìgbọ́n mẹ́ẹ̀ ní tó sábà máa ń gbálẹ̀ sọ̀rọ̀ǹdì tó máa ń fi gírìn báyìí, tó máa tó nígi tó kọ́ máa fi gírìn tó máa ń rọ̀ kàwé báyìí. Èmi ò tiẹ̀ mọ̀.
Tí wọ́n sábà kọrin.
Nígbà wá dé náà ní àwọn ọmọ tán láwọn ń wá ní àsọmọ tí wọ́n ń wá àṣẹ ogun tí ò mọ̀ díẹ̀.
Ó ti wá bá wọlé díjọ́ kan tó kúnlẹ̀ pé ọmọ òun pé
Ẹ àsógun tí ò mọ̀ díẹ̀ àsó ti wọnú ẹ̀ lọ. Ọ̀gá wa wọn kì í scam nǹkan bí o. Mi ò kí ló kàn mí? Kí ló fẹ́ fún mi? Àbádọ́gbọ́n sọ ni àbí wọ́n fẹ́ dọ́gbọ́n fúrèmù. Ó wo bí wo ni? Fúrèmù kí ló kàn mí tí ò bá ṣẹlẹ̀ ẹni tó bá ṣẹlẹ̀.
Ẹ̀mí mímọ́.
Mo kàn rí lọ́kàn mo ṣe ní kó wá pé kó wá sọ tó sọ láàárọ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Wá díẹ̀ ìwọ gẹ́gẹ́ wá sí prayer city wa, wá ọkùnrin wá lọ bá mọ̀mọ́ ẹ̀, mọ̀mọ́ kí ló ṣẹlẹ̀? Agbọ́n nǹkan báyìí tágbàlá Gabriel sọ, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ àmọ̀. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ogun tí ò bá pa á. Now, ìwọ fi àwọn èèyàn lẹ́ǹbẹ̀ ni o. Ẹ́ ó fi àwọn èèyàn lẹ́ǹbẹ̀ ni.
Àwọn èèyàn lẹ́ẹ̀bẹ̀ náà pọ̀ gan.
Ẹ́ ẹ̀gbọ́n tó sọ. Ó lóun fún àwọn èèyàn lẹ́ǹbẹ̀ tó pọ̀ gan. Ogun tí mi ò mọ̀ díẹ̀.
Jésù. Ogun tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀.
Ogun tí mi mọ̀ Ogun tí ayé ń tán dè tẹ́lẹ̀ fún mi. Olúwa gbé padà fún wọn.
Olúwa gbé padà fún wọn.
Olúwa ṣe kí ni o?
Gbé padà fún wọn.
Ọláwọn ní gbéṣẹ́ fún ọ̀daràn o.
Àmín Jésù.
Kí mo ní wọ́n ní ṣe?
Wọn ní gbèsè fún mi dáràn.
Wọ́n ní gbéṣẹ́ fún ọ̀daràn o. Ẹ̀ǹdẹ́ ẹ̀ ní sún sà ní lórí òkè ní any church ẹ̀ ní gbọmọ ìjọ dáràn o.
Àmín Jésù.
Ẹ ní gbà wọn tó wá gbàdúrà, ẹ ní gbà wọn dáràn.
Àmín lórúkọ Jésù.
Ò ní sí ọ̀rẹ́ yàn dáràn.
Àmín lórúkọ Jésù.
Ọ̀gá ò ní sóore dáràn.
Àmín lórúkọ Jésù.
Oore tún ní mí yóò tún dogun.
Ah, Olúwa o.
Oore tún ní mí á tún dogun. Ìrànlọ́wọ́ ní mí á tún dogun.
Bẹ́ẹ̀ni, àtúndọ̀rọ̀. Ah,
Wọ́n ló ní kéèyàn sún ọ̀dọ̀ ẹ mọ́jú, àánú mi sí ọ.
Oh,
Olúwa ní ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin kọ̀ọ̀kan bì tó jẹ́ pé ẹ máa ń ní àṣemáṣe pẹ̀lú obìnrin mọ́jú èyí tẹ́ ẹ̀ mọ̀.
Jésù.
Ọ̀gá, lọ so ewé agbẹjẹmọ́wọ́, obìnrin ò ní kú sí ọ lọ́dọ̀.
Àmín lórúkọ Jésù.
Lọ so ewé agbẹjẹmọ́wọ́.
Ee,
Gbọ́ mi dáadáa, ṣíà ilé tí mò ń sọ yìí, ṣíà rẹ̀. Ọ̀gọ̀rọ̀ ọkùnrin tó jẹ́ pé àwọn pẹ̀lú obìnrin àjèjì mọ́jú, òtá ilé yìí mọ́jú, òtá ìtọ̀hún mọ́jú, òtá ìtẹ́lẹ̀ mọ́jú. Ọ̀gá, tó bá gbọ́ wọn, bóyá ẹni tó ti dájọ́ kú fún ni, ẹni tó ti fún ní máàkì ikú, ìwọ ò ní mọ̀. Ọ̀gá, òǹgá ni ó da jù lórí bẹ́ẹ̀dì.
Oh,
Ìwọ ó ti wà kárídèwé, ó kàn rí tó ya wọn bọ́ ó kàn lọ ni.
Ayérayé bàbá Jésù.
Manager hotel sọ pé, "Ọ̀gá, na you kill am." Ìwọ lónìí, "I no kill am. Ṣebí we enter here together." Manager ní, "Na you kill am." A ní, "No be me." A ní wá lọ wí tẹni station, ó bá di ẹ̀wọ̀n egbére. Ogun tó mọ̀ díẹ̀, ogun tí wọ́n ń gbé kalẹ̀ fún ọ, ẹ sàmì tó le, ogun yẹn ò ní borí.
Àmín Jésù.
Ogun yẹn ò ní borí. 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 Olúwa, gbé ogun fò mí dá.
Olúwa, gbé ogun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Olúwa, gbógun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Ẹ gbógun fò mí dá.
Olúwa, gbógun fò mí dá o.
Ẹ gbé ogun fò mí dá. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ìyàwó ilé.
Olúwa, gbé ogun fò mí dá.
Wá ní kí n kìlọ̀ fún ìyàwó ilé, obìnrin single mother máa ní kọkùnrin wá bọ́ ń lé. Ọ̀gá, kò gbọ́dọ̀ kọ́ mọ́ ọ lọ́wọ́ o. Bóyá wọ́n ti fi àmì sí i lára, èyí ó kàn kọ lẹ́ẹ̀mẹ́ta ni ó bá dọ̀run. Ìwọ ò sì mọ̀ nǹkan kan pa ẹ̀, ìwọ ò dẹ̀ ṣe bí rí, ìwọ kàn ń lọ ní kò kàn orí o gbádùn ara rẹ ni yóò sì di adiwàhálà mọ́ ọ lọ́wọ́. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, December là ń lọ yìí, ẹ̀yin èèyàn yìí, ẹ ṣọ́ra, ẹ já ṣọ́ra. Olúwa sọ fún Abrahamu, "Abrahamu, rìn níwájú mi kó o pé." Mo sọ fún wa lánàá láàárọ̀ àǹtá ń gbàwẹ̀, mo ní kò tó bá ń sọ fún wa ní oṣù yìí, oṣù kẹwàá, oṣù kọkànlá, oṣù kejìlá, ni pé ká rìn níwájú òun ká sì pé. Ẹ gbé ogun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Sí ìmọ̀ bóyá ẹ máa gbà. Ó tiẹ̀ láìkẹ́yìn tẹ̀ ń pè náà lẹ́yìn. Ẹnu yín ṣí dáadáa, mo rò pé ẹ ti jẹun. Olúwa, gbé ogun fò mí dá.
Ẹ gbé ogun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Ọ̀gá, ìgbàdúrà o, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí. Gbàdúrà o, gbàdúrà gan o. Gbàdúrà lájú, èmi kọ́ ni màá ṣe nǹkan kan. Níwájú wo ẹ lajú níwájú Kristi ayé àti ọ̀run, àdúrà làwa gbà. Ẹ̀mí mo ṣe eré ọ̀kan tí mo ní kó máa bọ̀. Ìyí tí mò ń sọ lọ́wọ́, ó bá ń tó ṣe ọ́ mu ni mo ṣe dà ìbá àtọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀. Ní ìgbé wá fún ẹ̀kú o. Tọ́lọ́ ń bá rán yẹn sí ọ, fáìn. Tó bá rán ìgbé wá fún ìrànlọ́wọ́ mi o. Ká ní mo gbé wá fún ìrànlọ́wọ́ ni màmá ni ó dè lówó. Ìgbé wá fún ẹ̀kú. Pray. Àdúrà làwọn gbà rọlẹ̀, pray. Tọ́lọ́ ń bá wá rán yẹn sí ọ pé bọ̀dà tẹ́ ẹ fi hàn lẹ́ẹ̀kan ẹ̀, dádì, ẹ bá wá ṣọ́ọ̀bù fún, ẹ bá ra tíà fún, bábà ló lóun ń ṣe, ẹ bá ra jẹnẹrétọ̀ fún, fáìn. Torí orí rẹ̀ ó sọ̀rọ̀. Jésù, wàá gbàdúrà, àdúrà ni ó pèrè wá. Olúwa, gbé ogun fò mí dá.
Olúwa, gbé ogun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Gbé ogun fò mí dá.
Ẹ máa ké àdúrà.
Orúkọ Jésù. Èmi mò. Olúwa, gbé ogun fò mí dá. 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 Olúwa, gbé
Olúwa, gbógun fò mí dá. Olúwa, gbógun fò mí dá.
Olúwa, gbé ogun fò mí dá. Olúwa, gbógun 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 fò mí dá. Lórúkọ Jésù. Olúwa, gbógun fò mí dá. Olúwa, gbógun fò mí dá. Olúwa, gbé ogun fò mí dá. Gbé ogun fò mí dá. Gbé ogun fò mí dá. Olúwa, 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 gbé ogun fò mí dá.
Olúwa gbé ogun fò mí dà. Lórúkọ Jésù. Olúwa gbé ogun fò mí dà.
Gbé ogun fò mí.
Olúwa gbé ogun fò mí dà.
Lórúkọ Jésù.
Olúwa gbé ogun fò mí dà. Olúwa gbé ogun fò mí dà. Olúwa gbé ogun fò mí dà o. Olúwa gbé ogun fò mí dà. Olúwa gbé ogun fò mí dà. Olúwa gbé ogun fò mí dà. Olúwa gbé ogun fò mí dà o. Olúwa gbé ogun fò mí dà. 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 Lórúkọ Jésù. Olúwa gbé ogun fò mí dà. Ogun tí mi ò mọ́wọ́ tí mi ò mẹ́sẹ̀. Olúwa gbé dà. Olúwa gbé ogun fò mí dà. Olúwa gbé ogun fò mí dà. Lórúkọ Jésù. Olúwa gbé ogun fò mí dà. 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 Olúwa gbógun fò mí dà. Olúwa gbógun fò mí dà. Ayérayé gbógun fò mí dà o. Olúwa gbógun fò mí dà. Gbógun fò mí dà. Olúwa gbógun fò mí dà.
Gbé ogun fò mí dà. Gbé ogun fò mí dà. Gbé ogun fò mí dà. Gbé ogun fò mí dà. Gbé ogun fò mí dà. Gbé ogun fò mí dà. Gbé ogun fò mí dà. Olúwa wa. Mi ìmọ̀ bóyá ẹ sàmì. Olúwa gbé ogun fò yín. Olúwa gbé ogun fò yín. Màmá Àlàó, ẹ mọ̀ kóbìnrin yẹn ti kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí mímọ́.
Ọ̀gá ìdíje.
Jésù.
Ṣùgbọ́n ogun tó so mẹ́yìn ó fà wá.
Jésù.
Ó fà lápò. Ogun tó yẹ kó dìde sí mi.
Olúwa.
Ogun tí wọ́n ń plan. Wọ́n plan wọ̀.
Olúwa.
Tí tókùnkùn bá plan kankankan, wọ́n plan ẹ̀, wọ́n á dán mọ́rán. Wọ́n á dẹ̀ wá lọ gbé kọ́ olóòdó lọ́rùn. Wọ́n àmọ́ sunkún sínú pé kínní yìí ìdá wíwá ìwà bó ti wá yíwọ́ báyìí. Bó ti wá yíwọ́ báyìí. Hallelujah, hallelujah.
Hallelujah.
Ìdí Mikra gbé èèyàn ni. Ó gbé èèyàn. Ó dẹ̀ gbé èèyàn mẹ́ta sẹ́yìn. Ó gbé nìkan síwájú, gbé èèyàn méjì sẹ́yìn. Ẹni tó dẹ̀ ṣì kejì lẹ́yìn kó tó dé ìta náà tẹ̀ náà ń lọ ni. Ẹni ẹ̀ dẹ̀ kù sínú mọ́tò. Ó dẹ̀ kù sínú mọ́tò. Wọ́n lè dé junction. Ta ló pa á bò lọ jẹ́ kíní kan ẹ̀yìn tó wà ní mọ́tò ni. Ẹ fẹ́ lọ lò ní ẹ fẹ́ lọ jẹ́ àárẹ̀ ń wà lẹ́wọ̀n. Wọ́n gbé ní títì, wọ́n gbé yẹn títì wọlé. Wọ́n jiyàn pé no, ẹ fẹ́ lò ní. Ẹ fẹ́ lò kó wàá jẹ́ wá pa. Ẹ wá dọ́gbọ́n dé junction pé wọnú mọ́tò ni àti dírẹ́fà àtàwọn tó kù wọn ẹ̀jẹ̀ wọn lọ. Wọ́n mú wọn di àárọ̀ yìí. Ogun tí wọ́n ti parí ẹ̀ ni.
Olúwa.
Ẹni ẹlẹ́ni tí ń wá ti jẹ, tó ń wá ti mu.
Jésù.
Ẹ ó sì gbé èèyàn nu mọ́tò yẹn dẹ̀ kù sínú mọ́tò. Ẹni wọn méjèèjì. Ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀ fún mi.
Ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀ fún mi.
Ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀ fún mi.
Ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀.
Olúwa pa náà lójijì.
Olúwa pa náà lójijì.
Yí ilé wọn lórí.
Yí lé wọn lórí.
Bí mo ní kò ṣe o.
Yí lé wọn lórí.
Olúwa pa náà lójijì.
Olúwa pa náà lójijì.
Yí ilé wọn lórí. Pa náà lójijì.
Pa náà lójijì.
Yí ilé wọn lórí. Ẹ̀yin aládùn.
Ẹ̀mí mò ogun tí wọ́n ń ṣètò rẹ̀. Tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀ fún. Olúwa pa náà kó yí lé wọn lórí. Olúwa pa náà rẹ̀ lójijì kó yí lé wọn lórí. Pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí. Olúwa pa náà lójijì kó yí lé wọn lórí.
Lórí ayé mi.
Ẹja fẹ́ ọ̀kan lé ọkọ fẹ́ ìyàwó, ó fẹ́ ìyàwó, ìyàwó ẹ̀ dẹ̀ lóyún. Wọ́n dẹ̀ sọ pé láyọ̀ lè á gbọ́, láyọ̀ ló máa sọ o. Wọ́n ìdọ́jọ́ tí ìyàwó máa sọ. Wọ́n dẹ̀ dé ọ̀tútù.
Bàbá ìyàwó wa wá, ó wá wojú ọkọ. Nǹkan kò gbọ́dọ̀ sọmọ mi o. Ọkọ ò pé irú fúrẹ́yàwó lẹ irú kílódé kò sáà gbọ́dọ̀ sọmọ mi, kò gbọ́dọ̀ sọmọ mi o. Bàbá ò sọ bó ṣe ń lọ. Ìyàwó wọlé bọ rú báyọ̀ ọkọ ṣe ń dání nǹkan kílódé. Ọkọ náà kan lọ bá dókítà ní pé dókítà, ẹ jọ̀ọ́, ìyàwó mi, ẹ jọ̀ọ́, bójú operation ẹ já sí wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ má jẹ́ kí dókítà ní kó má wọrí. Fọ́nrán obìnrin yẹn ló fẹ́ dá ọmọ bí. Wọ́n ní wọn sọ operation, ó ń gbin lọ́wọ́, ó ń gbin lọ́wọ́, ó ń gbin lọ́wọ́, ó ń gbin lọ́wọ́, orí gbígbin ló dákẹ́ sí.
Olúwa o.
Bó ṣe wá dákẹ́, wọ́n ráàyè operate ẹ̀, wọ́n gbé ọmọ jáde, kò sẹ́ni tó sọmọ. Bàbá ti rẹpẹ, mo rò pé ó ti gbọ́ bó ṣe dé. Kò béèrè ọmọ, ọmọ mi dà? Kò béèrè ọmọ tí ọmọ ẹ̀ bí, ọmọ ẹ̀ ló béèrè, ọmọ mi dà? Ìyẹn ni à bàbá ẹ̀ tiẹ̀ ní sùúrù bẹ́ẹ̀ náà lẹ́tí ní ìlọ́wọ́ gbọ́dọ̀ ṣe èyí tẹ́ sọ nísìn, ó ti jẹ́ kí ó jẹ́ kí nǹkan ó ṣe. Kí ló ṣe? Ìyàwó kú instantly. Bàbá pe àwọn ọlọ́pàá wọlé ni ẹ mú ọkọ dúró báyìí pé ṣé ẹ ti ń expect ẹ̀ tẹ́lẹ̀ ni? Àṣé nílé wọn, gbogbo ọmọbìnrin tán bá ti bí, ọjọ́ kúnlẹ̀ náà máa ń gbẹ ẹ̀mí wọn.
Jésù.
Àsọjọ́ ìkúnlẹ̀ tán bá ti fẹ́ bímọ, wọ́n ṣáà máa kú ní dandan. Ọkọ ọkọ ṣẹ̀wọ̀n bí oṣù 8 kí bàbá tó ní ẹ ṣáà fi ilẹ̀. Èyí tó máa ń ṣẹlẹ̀ nílé wa ni. Wọ́n ní bóyá ìṣẹ̀lẹ̀ sáwọn ẹ̀gbọ́n rẹ̀ méjèèjì, ọjọ́ ìkúnlẹ̀ ni wọ́n. Bàbá ìyàwó wa ní kí la fẹ́ ṣe, má bọ̀ nígbà wọn parí ẹ̀ tán tó wá lọ́mọ. Ìyẹn ní àtọmọ o àti ìyá tó kú ẹ ṣe. Ẹ bàbá ọmọ ló bàbá ọlọmọ ló bàbá ọmọ kọ́ ló lọ́mọ. Bá a máa tó jẹ tó oúnjẹ, màmá fún yín lówó oúnjẹ ẹnáwó méjèèjì. Ogun tí mi ò mọ̀ nípa ẹ̀, ìgbà tó kẹ́yìn nìyẹn o. Ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ̀, àṣìyàwó padà kú sẹ́yìn bẹ́ẹ̀ kò yẹ kó fẹ́ obìnrin yẹn, àbí ńgbà tó fẹ́ ẹ, ó yẹ wọ́n ti gbàdúà débi àdúà bẹ́ẹ̀ wọ́n mọ̀ pẹ̀lú nǹkan yẹn kó máa pọ́n ń ṣẹlẹ̀ sí wọn lé wọn. That is why o gbọ́dọ̀ máa wádìí kó tó rìnrìn àjò. O fẹ́ fi ọkọ, béèrè kí ní ń ṣẹlẹ̀ ńlé wọn. O fẹ́ fẹ́yàwó, béèrè kí ló ń ṣẹlẹ̀ ńlé wọn. Mọ́kàn tó pé ó fáyìn dé sáré lọ fẹ́ ọ̀gá, nǹkan máa sí ọ wò, nǹkan ó ṣògo ẹ̀. O gbọ́dọ̀ béèrè dáadáa. O fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣiṣẹ́, béèrè báwọn àwọn tó ti bá ṣiṣẹ́, kí náà mú bọ̀, kí ní ìrìn àjò wọn sọ́n láti yọrí àbí sọ́n sórí burúkú bọ̀. Ẹ̀nà wọn méjèèjì. Ogun tí mi mọ̀ ń pa ẹ̀, ogun tí wọ́n ń ṣètò ẹ̀ lẹ́ẹ̀dẹ́ mi, Olúwa gbé ogun yẹn mi. Olúwa gbé ogun yẹn mi.
Olúwa gbé ogun yẹn mì.
Paná ogun yẹn.
Paná ogun yẹn.
Yí ilé wọn lórí padà.
Yí ilé wọn lórí padà.
Ìgbà tó kẹ́yìn nìyẹn o. Olúwa paná ogun yẹn. Yí ilé wọn lórí padà. Ó yẹ.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.